Àti àṣàjọ àforíire o fún bàbá wa o.
Àwáyé má kú kan ò sí, gbogbo wa la padà jáde kúrò láyé lókè eèpẹ̀. Ká dàgbà ká dògbó ká tọ́ òun làdúà kólúwo dẹlẹ̀ fẹ́nire fún kábíyèsí tí wọ́n wàjà nílùú Ìbàdàn, yẹn Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn, táwọn èèyàn tún ń pè ní Ìgè Ọlákùlẹ́hìn. Wọ́n lo ọdún kan lórí àpèrè àwọn baba ńlá wọn. Ọjọ́ keje oṣù keje ọdún 2025 ni wọ́n jáde láyé. Ní báyìí, ẹni tí ipò tún sún kàn, ṣe mọ̀ pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ báyìí ó ní ipò sún kan ní lọ̀rọ̀ Olúbàdàn nílé Olúyọ̀lé o. Ipò Olúbàdàn ilẹ̀ Ìbàdàn sì rèé, ọmọ èké kan yìí jẹ́ àgbà ní í joyè Olúbàdàn, torí pé kí ni mọ̀kànmọ̀kàn lóye lọ̀rọ̀ oyè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Bó bá ti kan ẹnìkan, yóò tún sún, yóò tún kẹ ẹlòmíì, ẹlòmíì yóò tún sún wájú, ẹlòmíì yóò tún sún wájú, bó ṣe ń tò nù nílùú Ìbàdàn. Ní báyìí, ipò báyìí, ẹni tọ́pọ́ sókàn láìsí àní-àní àti awuyewuye òní aṣòfin nígbà kan rí, gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí í ṣe Adéwọ̀lú Rasheed Ládọjà. Àwọn ní ipò ọba tún kàn báyìí nílùú Ìbàdàn lé Olúyọ̀lé. Àwọn kan wá ń sọ wípé kí ló wá dé nílùú Ìbàdàn tó jẹ́ pé àwọn ọba aládé wọn mẹ́ kì í pẹ́, tán ẹlòmíì tún máa fi jẹ. Ohun tó fà á ni pé ọmọ èké kì í jóyè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹni ó bá kàn ń ló kù, kò sì sẹ́ni tí ó joyè yẹn kò ní kú kékeré, torí kó tó kàn án, ẹ wo iye ọdún tí ó ti lò lórí ààlà, ìyẹn ìlà, lórí ìlà, mo tọrọ gáfàrà láàrin yẹn, lórí ìlà tó máa tò sí kó tó wá kàn án. Ó dàbí next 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 bó ṣe ń tò nù nílùú Ìbàdàn. Ṣùgbọ́n a fi àsìkò yìí a fi ń kí kábíyèsí tuntun báyìí o, aṣòfin tẹ́lẹ̀ nígbà kan, gómìnà tẹ́lẹ̀ rí, Rasheed Adéwọ̀lú Ládọjà, pé ẹ káàbọ̀ o. Tó kò wá mọ síbẹ̀ nìkan, nílé ayé yìí, ipòkípò tá a bá wà, ẹ jẹ́ á ní àkọọ́lẹ̀ rẹ̀, ká sì ní àkọọ́lẹ̀ tí ó mọ tọ́ka wa ń tá a gbé ṣe, bó ṣe wù kó ipò tí a lò yẹn, bó ṣe wù kó àsìkò yẹn kéré tàbí gùn tó. Ọba tí wọ́n wàjà yìí, ìyẹn Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn, yàtọ̀ sí ọ̀rọ̀ ìgbésí ayé wọn, báwọn náà ṣe jẹ́ ológun, kódà ara àwọn ipò ọ̀gá ni wọ́n wà nígbà náà, tó tún fi di pé àwọn náà tún lọ nínú òṣèlú sílùú Àbújá, kó tó wá di pé wọ́n dépò ọba. Ntọ́pọ̀ ọmọ ni mo kàn ní sáré yàn yẹn. Nígbà tí wọ́n á dépò ọba, kí làṣeyọrí wọn? Kò sí bá a ṣe fẹ́ kọ̀tàn ọ̀hún tá a ní rántí pé Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn, ààfin tuntun tí wọ́n kọ́ lù Ìbàdàn abẹ́ ìjọba wọn gẹ́gẹ́ bí ọba aládé ìlú Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n jẹ ni. Kò sì sí àní-àní ńbẹ̀, kò sí àríyànjiyàn ńbẹ̀, ìyẹn ti wà bẹ́ẹ̀ nínú ìtàn. Ní báyìí, àdúrà wa ni pé Olúbàdàn tuntun, oyè wọn ò mọ̀ rí o. Wọ́n bá ṣe ń jáwé oyè lé wọn lórí báyìí, oyè wọn ò mọ̀ rí, kí wọ́n pẹ́ bí wọ́n ṣe pẹ́ o, kí wọ́n pẹ́ bí ewé àpẹ́, kí wọ́n fèrègì jóbi o. Tọ́ ẹ wá jẹ́ kí n sáré mú kinní kan, torí lórí ètò wa lórí ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́, a máa ń ṣe àfihàn àwọn nǹkan tí a rí dìmú gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ni, a sì gbọ́dọ̀ jọ kẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Mo kí yín lẹ́ẹ̀kan sí i, Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, mò ń fojú fara kí yín o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Èyí ni àwọn ọba aládé tó ti jẹ nílùú Ìbàdàn gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn láti 1820. Ẹ̀bí ń pè ṣáwó Lágelú ni wọ́n jẹ ní 1820, ọdún kan péré. Baálẹ̀ Máyẹ̀ Okùnadé, wọ́n jẹ ní 1820 sí 1826, ọdún 6 ni wọ́n lò. Baálẹ̀ Olúyẹ̀ndùn Lábọ́sìndé, wọ́n jẹ ní 1826 sí 1830, ọdún 4 làwọn lò. Baálẹ̀ Lákànlé, àwọn jẹ ní 1830 sí 1835, ọdún 5 péré ni wọ́n lò. Báṣọ̀run Olúyọ̀lé Ọjà'ba, wọ́n jẹ ní 1835 sí 1850, ọdún 15, 15 làwọn lò. Baálẹ̀ Ọ̀dẹ́rìnlọ Ọpẹ́ Àgbẹ̀ Ìdíọ̀mọ̀ Kúrẹ̀, àwọn jẹ ní 1850 sí 1851, ọdún kan péré ni wọ́n lò. Baálẹ̀ Oyèsílẹ̀ Olúgbódé Ìtabalẹ̀, àwọn jẹ ní 1851 sí 1864, ọdún 13 òní wọ́n lò. Baálẹ̀ Ìbíkúnlé jẹ ní 1864 sí 1865, ọdún kan ni wọ́n lò. Ọdún kan ni wọ́n lò, ṣùgbọ́n ọdún yẹn já wọnú ara wọn ló ṣe jẹ́ bẹ́ẹ̀. Bákan náà, Báṣọ̀run Ògúnmọ́lá Màpó, wọ́n jẹ ní 1865 sí 1867, ọdún 2 làwọn fi wà lórí àpèrè àwọn baba ńlá wọn. Balógun Báyòkú Akéré Onítàǹpẹ̀rìn, àwọn jẹ ní 1867 sí 1870, ọdún 3. Bákan náà ní Baálẹ̀ Òrówùsì Awarun, wọ́n jẹ ní 1870 sí 1871, ọdún kan péré. Ààrẹ Ọládòkè Látòòsà Òkè Ààrẹ, wọ́n jẹ ní 1871 sí 1885, ọdún 14 ni wọ́n lò lórí àpèrè. Bákan náà o ní Balógun Àjàyí Ọ̀ṣúngbẹkùn Kòbọmọjẹ́, wọ́n jẹ ní 1885 sí 1893, ọdún 8 ni wọ́n lò lórí àpèrè. Baálẹ̀ Fìjàbí Kínní ọmọ Babalọ́lá Oríta-Ìpẹ̀rìn, àwọn náà jẹ ní 1893 sí 1895, ọdún 2 péré làwọn lò. Baálẹ̀ Ọ̀ṣúntókì Olùsùn Agbẹni, wọ́n jẹ ní 1895 sí 1897, ọdún 2 ni wọ́n lò lórí àpèrè. Bádọ̀run Fájìmí Ọ̀rànyàn, àwọn jẹ ní 1897 sí 1902, ọdún 5 ni wọ́n lò. Baálẹ̀ Mọ́sádẹ́rìn Sùnlẹ́yìnmí Ọ̀rànyàn, àwọn jẹ ní 1902 sí 1904, ọdún 2 ni wọ́n lò. Baálẹ̀ Dàda Ọ̀pádàrẹ Màpó, wọ́n jẹ ní 1904 sí 1907, ọdún 3 ni wọ́n lò. Báṣọ̀run Sùnmọ́nù Àpáńpá Ìsàlẹ̀ Òsì, wọ́n jẹ ní 1907 sí 1910. Bákan náà, ọdún 3 làwọn lò. Baálẹ̀ Akíntáyọ̀ Awánibákú Eléǹpé, àwọn náà jẹ ní 1910 sí 1912, ọdún 2 ni wọ́n lò. Baálẹ̀ Ìrẹ́fín ọmọ Ògúndèyí, àwọn tí wọ́n jẹ́ Òkè Ọ̀fà Bàbá Àṣàlẹ̀, àwọn ni wọ́n jẹ ní 1912 sí 1914, ọdún 2 ni wọ́n lò. Baálẹ̀ Ṣítù ọmọ Ààrẹ Látòòsà Òkè Ààrẹ, wọ́n jẹ ní 1914 sí 1925, ọdún 11 ni wọ́n lò. Baálẹ̀ Oyèwọlé Ayéjẹǹkù ọmọ Fọ́kò Òkè Fọ́kò, àwọn jẹ ní 1912, 1925, ẹ má bínú, 1925 sí 1930, ọdún 5 ni wọ́n lò. Bákan náà, Olúbàdàn Òkunọlá Abbas Alẹ́ṣinlọ́yẹ̀ Ìsàlẹ̀ Ìjẹ̀bú, àwọn jẹ ní 1930 sí 1946, ọdún 16 ni wọ́n lò. Olúbàdàn Fágbìnrin Àkérékejì Oríta-Ìpẹ̀rìn, àwọn jẹ ní 1946 sí 1945, oṣù 3 péré 1946 sí 1946 yẹn náà ni wọ́n jẹ, oṣù 3 péré ni wọ́n jẹ nínú ẹ̀. Bákan náà, Olúbàdàn Oyètúndé Kẹ́ni Ẹlẹ́ta, àwọn tí wọ́n jẹ ní 1946, nínú 1946 ọdún kan náà yẹn náà ni oṣù 8 péré òní wọ́n fi wà lórí ipò. Olúbàdàn Akíntúndé Báòkú Ọ̀lẹ́yọ̀ Ọ̀rànyàn, 1947 sí 1948 ni wọ́n lò, ọdún kan ni wọ́n fi wà ní orí ipò náà. Bákan náà ní Olúbàdàn Fìjàbí kejì Oríta Mẹ́rin, àwọn náà jẹ́ ní 1948 sí 1952, ọdún 4 péré ni wọ́n lò lórí àpèrè. Olúbàdàn Mẹ̀múdù Ali Ìwó Gbénlá, wọ́n jẹ́ ní 1952, oṣù 4 péré ni wọ́n fi jẹ ipò náà. Olúbàdàn Ìgbíntádé Apẹtẹ Òkè Ọ̀fà, àwọn jẹ́ ní 1952 sí 1955, 1952 sí 1955, ọdún 3 ni wọ́n fi jẹ. Bákan náà, Ọba Isaac Babalọlá Akínyẹlé Aláfárá, wọ́n jẹ ní 1955 sí 1964, ọdún 9 gbáko ni wọ́n lò. Ọba Yẹ́sùfù Kòbíowú Ọ̀rànyàn, wọ́n jẹ ní 1964 sí 1964, oṣù 2 nínú ọdún yẹn kan náà òní wọ́n lò. Bákan náà, Ọba Sàláwù Àkànbí Aminu Adéọ̀yọ́, wọ́n jẹ ní 1965 sí 1971, ọdún 6 ni wọ́n lò. Bákan náà, Ọba Ṣítù Akíntọ́lá Oyètúndé kejì Ẹlẹ́ta, àwọn wọ́n jẹ ní 1971 sí 1976, ọdún 5 òní wọ́n fi wà lórí ipò náà. Ọba Gbàdàmọ́sí Àkànbí Adébímpé Òdìjọ, 1976 sí 1977, ọdún kan ni wọ́n fi wà ní orí àpèrè náà. Ọba Daniel Táyọ̀ Akínbíyì Elékùrọ́, wọ́n jẹ ní 1977 sí 1982, ọdún 5 péré òun làwọn lò. Ọba Yẹ́sùfù Olóyèdé Asáníkẹ́ Ìdíàró, wọ́n jẹ ní 1983 sí 1993, ọdún 10 gbáko làwọn lò. Ọba Emmanuel Adégbóyèga Ọpẹ́rìndé Ìsàlẹ̀ Ìjẹ̀bú, àwọn jẹ ní 1993 sí 1999, ọdún 6 ni wọ́n lò lórí àpèrè. Ọba Yunusa bí Ògúndípẹ̀ Arápásowú Kínní Ọ̀rànyàn, 1999 sí 2007, ọdún 8 òun ni wọ́n lò lórí àpèrè. Ọba Samuel Odúlànà Olùgàdé Kínní, 2007 sí 2016 ni wọ́n fi wà lórí àpèrè, ọdún 9 òní bẹ́ẹ̀ bá kà á. Ọba Sálíù Àkànmú Adétúnjì, 2016 sí 2022 ní ọdún 6 ni wọ́n fi wà lórí àpèrè. Bákan náà, Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Ọlákùlẹ́yìn Kínní, ọdún kan wọ́n dágbére fáyé, wọ́n darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn ní ọjọ́ keje oṣù keje ọdún 2025. Ní báyìí, aṣòfin tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwọ̀lú Abdulrasheed Ládọjà ní Olúbàdàn kù báyìí láìsí àní-àní. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé gẹ́gẹ́ bí ìṣe wọn nílùú Ìbàdàn lé Olúyọ̀lé, bí ọba kan bá ṣe ń wàjà tí wọ́n ń palẹ̀mọ́ ni wọ́n tún kù palẹ̀mọ́ bí wọ́n ṣe ń múra sílẹ̀ láti fi Olúbàdàn tuntun jẹ lágboolé ibi tọ́rọ̀ bá kàn. Arú agboolé bẹ́ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí yọ̀ nígbà tí agboolé ibi tí ọba ti wàjà tí àwọn ó gbà forí gbà fún kádàrá. Gbogbo eléyìí jẹ́ ìlànà. Tá bá sì wò dáadáa, ìlú Ìbàdàn lé Olúyọ̀lé yìí ní ìlànà fọbajẹ wọ́n yàtọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Kò ní àní-àní nú, ẹni tí ó dórí ipò ti mọ rẹ̀. Bẹ́ẹ̀ ọba tó bá wà ńbẹ̀ bá ti wàjà, ẹni tó kù ó ti mọ rẹ̀. Kúkúrú ìròyìn la mú wá fún yín láti jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ, láti tún jẹ́ kí á tún kẹ́kọ̀ọ́ sí ká mọ̀ kúlẹ̀kúlẹ̀ díẹ̀ sí nípa ìlú Ìbàdàn àti ipò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Gbogbo àwọn tí ń sọ àríwísí pé ipò Olúbàdàn o, ó ṣe wá jẹ́ wípé Wọn ò kì í pẹ́ lórí àpèrè. Ẹ gbọ́, ọmọ èké yìí dórí ipò náà torí kó o tó débẹ̀ ọjọ́ ti lọ. Tèmi ti ń tòótọ́, àmọ́ rírì yín, ànífẹ̀ẹ́ yín, ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé tẹ́ ń fẹ́ràn wa, torí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Bẹ́yìn ò bá sì jẹ́ tẹni kì í wo ìkànnì ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ tí wọ́n jẹ́ àwọn èèyàn agboolé Olúbàdàn tuntun. Kí ni wọ́n sọ lórí ọ̀rọ̀ ipò Olúbàdàn eléyìí tó kan agboolé wọn báyìí, tó sì kan bàbá Adéwọ̀lú Abdulrasheed Ládọjà? Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ti tòní o. Wípé torí pé bàbá mú ọmọ yè wọ ẹjọ́, kílẹ̀ ní í ṣe dùn sí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ ti tòní.
Ẹ ṣe rí, ẹ jẹ́ ká kọ́kọ́ ṣàdúrà fún bàbá wa tí wọ́n wàjà, Ọlọ́run kò dẹ̀lẹ̀ rí fún ọ.
Àmín, àmín, àmín.
Bàbá wa Olúbàdàn tó gbéṣẹ̀, bàbá wa Kábíyèsí Ọlákùlẹ́yìn, kí Ọlọ́run kó ṣáàyè má tẹ́ wọn kó pa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀.
Àmín, àmín, àmín.
Inú wa dùn lénìí torí pé n tí Ọlọ́run bá ti kọ, bàbá mi máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní Ọlọ́run ló máa ń yan ọba Ìbàdàn. So eléyìí dẹ̀ àpẹẹrẹ ńlá ni wípé Ọlọ́run ló yan bàbá wa ọba Sẹ́nẹ́tọ̀ Rasheed Ládọjà Adéwọ̀lú. Àdúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run torí pé wọ́n móyè délé.
Ọlọ́run ṣé o.
Àdúpẹ́ torí pé Ọlọ́run dẹ̀mí wá sí, Ọlọ́run dẹ̀mí wọn sí, kọ́lọ́run kó bá wa ṣe àlékún àlàáfíà àti ẹ̀mí gígùn fún wọn, nígbà wọn kó tù wá lára.
Àmín.
Gbogbo Ìbàdàn ní àpapọ̀, kí Ọlọ́run lásìkò tiwọn kí Ìbàdàn lójú, kí Ìbàdàn ráyè, kí Ìbàdàn nílọ síwájú ju bí ó ṣe wà yìí lọ.
Àmín.
Inú wa dùn gidigidi gan, torí náà ni a ṣe wá láti wá tètè bá wọn parí ilé tí agbára Ọlọ́run tí a pàdé wọ̀. So inú wa dùn gidigidi.
Wọ̀lú ló kàn. Adéwọ̀lú ó ti gbá Adéwọlé o. Akóyèrè, congrats, congrats. Ẹ fi ṣe ìmọ̀. Ẹ máa ṣe máa fún yín. Ẹ àtẹ̀tẹ̀ yìí fòdò gan máa tún wà ní YouTube. Ẹ máa rí YouTube nísìn.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ link ẹ máa jó link ẹ máa rí YouTube.
Ẹ ṣé àdúpẹ́ sà.
Ẹ Bebeto Worldwide Ẹ̀mí Media, Bebeto Worldwide TV. You see it.
Ẹjọ́ a ti padà
Ẹ jẹ́ sẹ̀ sáré ṣe gbogbo ẹ̀. Ẹ máa rí nísìn. Bàbá akóríire o, akóríire o, ilé bàbá aláwa yìí o, Ládọjà láwa yìí o, àdúpẹ́ akóríire o.
Ó di kóró.
Àti dé àṣàjọ akóríire o ti bàbá wa o.
Ó di kóró.
Àdúgbò Ládọjà láwa yìí o, àdúgbò ilé àwọn Ládọjà láwa ní kọ́ńfọ̀tò lé o. Ibùdó kan ti construct lọ lọ́wọ́ kọ́ba tó wájà, ibẹ̀ la wà lọ́jọ́ ti tòní o, bọ́ǹfọ̀tò ní o, bọ́ǹfọ̀tò lẹ́ ń wò yìí o, bọ́ǹfọ̀tò rèé o, bọ́ǹfọ̀tò rèé o, àdúgbò ọba tuntun rèé o, bọ́ǹfọ̀tò rèé o, ibi tó bá kàn rèé o.
Ilé ọba tuntun rèé o. Onínú wọn ti ń dùn yẹn, ọ̀tọ̀ ń dùn wípé ó di kóró òye náà ó bọ́ sílé wọn o. Àwọn ẹbí Ládọjà nìyí o, Sẹ́nitọ́ Ládọjà, àwọn nínú wọn ń dùn yìí o. Ọ̀rẹ́, ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ọmọ àdúgbò yìí, tínú yín dùn lọ́jọ́ ọmọ ọba Ẹ ọmọ àdúgbò, ẹ bọ́ síbi, ẹ jẹ́ ká kúrò níbí.
Ọmọ ọba lèmi, èmi sọmọ àdúgbò. Ọmọ ọba.
Ọmọ ọba lọ́gọ́ rèé o. Ẹ jẹ́ ká jọ mọ̀ bí ẹ ṣe jẹ́, báwo ni Ládọjà ṣe jẹ́ sí gan, báwo lẹ ṣe jẹ́ ọmọ báyìí báyìí, jẹ́ ká gbọ́ nǹkan lẹ́nu yín.
Ẹ ṣé, orúkọ mi ni Aṣíwájú Ọmọ Ọba Adéwọlá Taofeek.
Ọmọ ọba.
Bàbá wa ní odi Olúbàdàn báyìí ní lájàwé lórí báyìí.
Ó di dandan torí pé oyè Ìbàdàn ló máa ń lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ń lọ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Oyè àti Ọlọ́run ti gbàdúrà wa bá a ṣe fẹ́ kórí lórí. Ọlọ́run ti jẹ́ Ọlọ́run ní jọ́ bàjẹ́ àlùbáríkà. A kí wọn níbi tí ó ti ṣẹlẹ̀ lọ́nà, Ọlọ́run bá rọ̀ wọ́n lójú.
Àmín, àmín.
Níbi náà táwa náà ti ń yọ, Ọlọ́run ní sọ ayọ̀ wa dìbànújẹ́.
Àmín, àmín.
Ọlọ́run àtọ́lọ́run ọba, Ọlọ́run jẹ́ kí bàbá wa débẹ̀. Kábíyèsí Ọládọjà Adéwọ̀lú, Ọlọ́run Abdulrasheed, Ọlọ́run jẹ́ wọ́n débẹ̀ láyọ̀ àtàlàfíà.
Inú torí àrí pé ẹ tí sọ̀tọ̀ àrí pé inú gbogbo tún bẹ̀rẹ̀ sí ń dùn lónìí, tínú yín dùn, tínú yín
Inú wọn dùn, inú wọn dùn, kò sí tínú wọn ò fi ní dùn ju pé ọ̀tá ò fẹ́ káríwú ọjọ́ òní. Oyè Ọlọ́run dẹ̀ ti kà wá yẹnu. Oyè ẹkún ilé àwọn ibìkan lẹ́rìn tí wá ń bì báyìí.
Ọpẹ́ ní Ọlọ́run àdàpẹ̀ fún yín lágbára Ọlọ́run tó ní tí o. Akóríire o.
Oríire ni, oríire ni.
Sí ògbọ́fọ̀tà la wà yìí o, lọ́dọ̀ bàbá wa, ọba wa tuntun tẹ́pọ̀ òun gangan ní tuntun ibẹ̀ la wà yìí. Ẹ jọ̀ọ́ bàbá wa, ẹ jẹ́ ká ẹ jọ̀ọ́, báwo nínú ìṣètò sí lọ́jọ́
Inú wa dùn gan ni. Inú wa dùn gan.
Yà.
Orí mi ni Ṣéwù Ìfínníwà.
Ẹ̀yin ni Ṣéwù Ìfínníwà.
Níbi Tèmídire mọ̀.
Ní Tèmídire mọ̀.
Bàbá tó bí ọba ni bàbá àṣàlẹ̀ àdínní mọ́ṣáláṣí, bàbá àdínní mọ́ṣáláṣí wa Tèmídire.
Tèmídire.
Bàbá tó bí inú wọn ń dùn. Tọ́lọ̀ tó wá ṣe tọ́wọ́ tó wá gbọ̀n náà lórí Olúbàdàn. Inú gbogbo wọn ń dùn ní. Inú wọn ń dùn. Bàbá wa dáadáa ni.
Ẹ jọ̀ọ́ bàbá, jẹ́ kí á mọ orúkọ yín dáadáa, ẹ jẹ́ ká mọ orúkọ yín dáadáa.
Èmi ni Alhaji Sheikh Agboola Ìfínníwà.
Agboolé Ìfínníwà.
Ní mọ́ṣáláṣí Tèmídire.
Tèmídire ní nísàlẹ̀ òsì Torí ní wàá dùn pé bọ́ọ̀fọ̀tò ìsàlẹ̀ òsì.
Nísàlẹ̀ òsì bí báyìí. Bọ́ọ̀fọ̀tò ìsàlẹ̀ òsì.
Ṣe ìkọ́kọ́rọ́ ní.
Nísàlẹ̀ ń bí náà ni.
Ọ̀gá
Bàbá Ládọjà náà ti tó mọ́ṣáláṣí wa dé dáadáa. Bàbá tó bí ní bàbá àdínní mọ́ṣáláṣí Tèmídire mọ́ nísàlẹ̀ òsì bí.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Wá pẹ́pẹ́pẹ́pẹ́ fún wa.
Àmín ẹ̀là.
Àjọ kóríire o.
Oríire ńlá ni fún wa.
Congrats.
Àjọyọ̀ ńlá ni fún wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Pé ọba dé ọ̀dọ̀ wa nísàlẹ̀ òsì.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Inú gbogbo wọn ń dùn.
Oyè náà Ó bọ́ sílé
A sì ń yọ̀ fún. Ẹ̀mí púpọ̀ àtàláfíà ní kò fi á lò.
Àmín, àmín.
Ẹlẹ́sìn Ọlọ́run ọba. Ó láwọn sí òlọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀mí púpọ̀ àtàláfíà ni ó fi lọ àyè ọba náà. Yóò dẹ̀ rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Yàtọ̀ tí sú sọ yàtọ̀ tí sú mọ̀ kí yàtọ̀ tí sú yàtọ̀ tí sú àti sàtí.
Àmín.
Àkàtọ̀ tí sú látọ̀ tí sú sàlísà tọ̀ tí sú àti kẹ̀lẹ́ tọ̀ tí sú. Yàtọ̀ tí sú sọ yàtọ̀ tí sú mọ̀ kí yàtọ̀ tí sú yàbákàtọ̀ tí sú àti sàtí tí sú.
Àmín.
Hakatọ̀ tí sú látọ̀ tí sú sàlísà tọ̀ tí sú àti kẹ̀lẹ́ tọ̀ tí sú. Yàtọ̀ tí sú sọ yàtọ̀ tí sú mọ̀ kí yàtọ̀ tí sú yàbákàtọ̀ tí sú àti sàtí tí sú. Hakatọ̀ tí sú látọ̀ tí sú sàlísà tọ̀ tí sú àti kẹ̀lẹ́ tọ̀ tí sú. Alámọ̀lá kẹ̀lẹ́kùlù, abíkẹ̀lẹ́kùlù, wálé kẹ̀lẹ́kùlù, anta likulu wa kulu kiramata karahim, alamala kalikulu wa bikalikulu alẹ́ kalikulu, anta likulu wa kulu kiramata karahim, alamala kalikulu, abikalikulu alẹ́ kalikulu, anta likulu wa kulu kiramata karahim. Fatiha salatu. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Amin. Allahumma salli ala sayyidina Muhammadin al-fatih lima ughliqa wal khatimi lima sabaqa. Rasul bilhaqi wal hadi ila siratal mustaqim. Wa ala alihi haqqa qadrihi. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀.
Àmín o, àmín o.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Ya Mustapha la yọrọ jala ya sọ̀tánì.
Àmín,
Ya kibajilu jalija kabilu kula lakum.
Ẹ jọ bàbá, kẹtù bá ṣe ń ṣàdúrà kẹtù máa lẹ orúkọ yìí àti dà sí ilé ẹ̀kọ́ tuntun.
Alhaji Sheikh Agboolé Ìfiniwà.
Sheikh Àfiniwà.
Ní mọ́ṣáláṣí Tèmídire.
Ẹ ṣe gan. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èmi ní àwọn bàbá ń káwùlà gbé nǹkan lé lọ́wọ́. Lọ́gá bí gẹ́gẹ́ bí.
Ọlọ́run máa wé túrọ̀ àtàgbáyé ni ó ti wá bẹ́ẹ̀ ni. Ẹ ṣe gan. Jẹ́ ká tún yàwó Akóríire o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọmọ wa lọ́dọọjà ó fẹ́ di ọba àbàbà.
Àti bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ wọn àdúgbò ìbọ̀kọ̀tò. Àdúpẹ́. Akóríire o.
Àti ìlú ti pẹ́. Ọ̀yọ́ ni ó yàtọ̀.
Inú wa dùn báyìí nínú ṣe dùn sí bẹ́ẹ̀ ṣe gbọ́ ní pé bàbá wa Ládọjà ó kàn báyìí báyìí.
Jerry Ladoja is the best of the best of Oyo State, the son of Ibadan land and Oyo State. And then we can never reject the man because he try his best and he try his most important as the person that is here. And then we want him to take the over of the king. And then we want you to be as our king in Oyo State. And then he will in Ibadan.
In Ibadan,
And then he will take the control more than of a year and a year and a more than a year. He's our governor in Oyo State before.
Oh, yeah.
But people in Oyo State use their own power to remove him. But today we are seeing our father as a father to be a king of Oyo State, of Ibadan land, and then we never forget him. No matter how the case may be, he is the king of Ibadan land, of Ibadan, that it can never be changed. Is the next person. Anybody that is coming from the overseas and from anywhere, let them to know Ladoja is the one, and that is the best. And then I'm speaking. I'm not that I'm speaking. I'm a prophet, aka Ogo Imole.
Ogo Imole.
Yeah, I'm a prophet. But Ladoja is one that people can never forget.
Even though the history of Nigeria, Africa, and throughout the world.
In the midst of Nigeria, the Man wanted to rebuild the Oyo State. But there's something that happened.
By that time.
But that we can't talk about it.
We are
But that one has passed. But the man is present in his palace.
Exactly.
We are going to take him in his palace.
Àdúgbò ìsàlẹ̀ òsì la wà yìí o. Ilé ọba wa, àdúgbò ọba tuntun la wà yìí o. Ọba wa tuntun tó máa jẹ nílùú Ìbàdàn, Àròsá compound la wà yìí. Ọba senator, former governor of Oyo State, Rasheed Ládọjà, àdúgbò wọn gangan ní ilé wọn gan la wà, family house wọn la wà yìí. Ilé bàbá wọn gangan la wà o, ní ilé yẹ́lò yẹn o. Compound wọn nìyẹn o. Compound wọn rèé o. Compound wọn rèé o. Àròsá compound ni o. Ibẹ̀ lọ́ba tuntun ti máa jáde o. Bàbá wa Olúbàdàn, ibẹ̀ ló ti máa jáde o. Ibẹ̀ gangan rèé o. Ilé ọba rèé o. Ilé ọba rèé o. Ilé ọba rèé o. Ilé ọba ládé yìí o. Ilé ọba ládé yìí o.
Àwọn èèyàn ọba náà láwà wájú
Ilé ọba ládé yìí o.
Ilé ọba rẹ̀ ọmọkùnrin yọba.
Ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, kí ni a lè sọ báyìí nínú ṣe dùn sí pé bàbá wa jẹ?
Inú mi dùn tó ṣe pé jù ú wọ̀
Èmi ní alága gbogbo tẹ́lẹ̀sì ìsàlẹ̀ òsì tẹ́ ẹ dọ́jà bá pátápátá. Wàsíù Comrade Fọlárànmí. Inú mi dùn bàjẹ́ gan ni.
Inú yìí dùn ọ̀sán lágbára, inú tó dùn kò wá ní bàjẹ́ lágbára Ọlọ́run bàbá. Inú yìí dùn.
Àmín, àmín, àmín.
Ẹ jọ̀ọ́, báwo ni inú yín ṣe dùn sí màámi o? Báwo ló ṣe inú yín ṣe dùn sí o?
Inú wa dùn sí torí wípé bàbá wa ti gbóyè wọlé.
Wọ́n gbóyè wọlé.
Inú wa dùn sí, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́ o.
Oyè tá a ti ń wá kó wọlé tẹ́lẹ̀.
Oyè ti wọlé o.
Ó wọlé wọlé kóró. Ilé gangan rèé o, ilé ọba wa rèé o. Àtúrà lágbára Ọlọ́run. Wọ́n mú oyè yẹn, wọ́n mú wọlé. Ó di kóró, ó di kóró, ó di kóró, ó di kóró. Ilé rèé o, ilé tó gbádéwọ̀ rèé o. Bàbá Ládọjà. Ah, ẹ jọ̀ọ́ o, ẹ kú kàlẹ̀ o, ẹ̀yin ìyá wa, bàbá wa, ìjọba ẹ̀ la wà yìí o. Ah, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe inú ṣe dùn sí lọ́jọ́ ti tòní? Ó kọjá bẹ́ẹ̀ nítorí bàbá mú oyè wọlé kóró. Ẹ kú oríire o, lágbára Ọlọ́run wá pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ fún ẹ o, lágbára Ọlọ́run ọjọ́ ní tiwa lágbára Ọlọ́run. Congratulations, thank you.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah, real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.